Mo ń ké sí lọ́wọ́. Arẹwà lóbìnrin, ẹ̀yin fúnjọwọ́, ẹ̀yin mẹ́nugun, ìyanu Olúwa o, ìyá ìta òkò. Ọmọ ọkọ mo béèrè fún ẹ̀ta ló wọlé tọ́ mi wá. Àrò mẹ́ta tí kì í dọ̀bẹ̀ nù. Àmà mi ọmọ kórì ìrè òkú ọjọ́ bí òní. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ bá wọn ṣe lápò Ọlọ́run bàbá. Ọmọ awẹ́ o. Ọmọ awẹ́ ó máa jòkú dìyẹ bàbá ta ní jẹjẹ tiẹ̀ láàyè. Ọmọ sógidi o, ọmọ omi nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ níyàn o, Ọ̀yọ́ mọ́ láfi òjò pàṣẹ kẹrẹmọdé wọ́n máa tì wọ́n. Ọmọ èrè tí fọlámi o, ọmọ èrè tí fọláyàgì lóko. Ọ̀yọ́ ló ní kárin káṣọ́fà, Ọ̀yọ́ ló ní kárin kò yẹ̀yìn. Àbàjá wọ́pọ̀ ẹni rẹ̀ ní nǹkan alábàjá járe lé Ọ̀yọ́ dùn jòyìn lọ́dún ló láláàfin Ọ̀yọ́ kúkú tó nínú ilé àwọn bàbá rẹ̀. Àríkẹ́ o, ó mọ̀ pé àtìgbà olówó bòdì Ọ̀yọ́ jẹ́njọ́ sí ajíṣebí Ọ̀yọ́ là á kúkú rí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá bàbá nìkan kan. Àyàbá kọjú ọlá o, òkú ọdún, òkú yéédún, gbogbo tí ń dùn wọ́n nínú kò ní dìbànújẹ́ mọ́ lágbára Ọlọ́run ọba. Ó ṣáàtì mọ̀ pé mi náà ní Àkànkẹ́, mo dúpẹ́ oore, mo mọ rírì rẹ, onínú rẹ, aláyé rẹ, àdòwò bá rìn, àdòwò bá tán. Àríkẹ́ tèmi nìkan, ìyá ẹ̀ta tèmi nìkan, mọ̀ kú ọdún. Àkànkẹ́ ṣàǹtàlẹ̀ mi jẹ́ o, ọmọ àròjọ òjòyè,